Ẹ káalẹ́, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú ìwòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbòlú ní ìròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Bí àwọn Mùsùlùmí káàkiri àgbáyé ṣe ń ṣe ayẹyẹ Eid al-Fitr, àwọn aṣáájú ìjọ gbà wọ́n níyànjú láti túbọ̀ máa fi ọkàn wọn sí ọ̀dọ̀ Allah àti kí wọ́n sì yàgò fún gbogbo ohun tó lè mú wọn yẹ̀gẹ̀rẹ̀ kúrò lójú ọ̀nà rere, kódà lẹ́yìn ìgbà tí ààwẹ̀ bá lọ tán. Ó tún rọ̀ wọ́n láti máa gbé ìgbésí ayé eléyìí tó yẹ, bákan náà kí wọ́n sì máa rántí ibùgbé ìkẹyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Gbàgbọ́ kójọ ní mọ́sálásí Ansarudeen àti ìjọ Muslim Congress ní Ìjẹ̀bú-Òde láti ṣe ayẹyẹ ìparí ààwẹ̀ Ramadan pẹ̀lú ẹ̀mí ìdúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Imam Alhaji Hussein Kehinde Mustapha rọ àwọn onígbàgbọ́ láti túbọ̀ mọ ìtẹ̀síwájú nínú ẹ̀sìn Ọlọ́run kódà lẹ́yìn tí ààwẹ̀ bá parí. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Alákòóso ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn, Dr. Tomi Coker, tún ṣe àfihàn pàtàkì nípa jíjẹ oúnjẹ afúnilókun àti agbára kí wọ́n sì máa ṣe eré ìdárayá àti àyẹ̀wò ara nígbàkúùgbà gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọ̀nà tí láti dín àìsàn jẹjẹrẹ kù ní orílẹ̀-èdè Nàìjíríà. Dr. Coker sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpolongo ìfòyemọ̀ àti ìtanilólobó eléyìí tí àjọ tí kìí ṣe ìjọba ṣàgbékalẹ̀ rẹ̀ láti fi sàmì sí àyájọ́ àrùn jẹjẹrẹ ti ọdún yìí ní ìpínlẹ̀ Ògùn. Ó sì fi kún pé ìgbésẹ̀ yìí yóò jẹ́ kí ìlera wọn àwọn ará ìlú dájú. Anthony Gadon bá wọn wà níbi ayẹyẹ náà eléyìí tó wáyé ní ààfin ọba Àkárìgbò ti ìlú Rẹ́mọ Ṣàgámù. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Àwọn mọ̀yánmọ́yán akẹgbẹ́, olùkọ́ ẹ̀sìn, ẹbí àtará péjú-pésẹ̀ láti ṣayẹyẹ ẹni pàtàkì kan, Olùṣọ́-àgùntàn Modúpẹ́ Adéníkẹ́ Àfọlábí, nígbà tó ń ṣe ayẹyẹ ọdún 65 rẹ̀ lókè èèpẹ̀ àti àjọ̀dún ìfẹ̀yìntì rẹ̀ lẹ́nu iṣẹ́. Fatima Hasan bá wọn pésẹ̀ ní àgbàlá Mountain of Fire Miracles Ministries, Ìmúṣin ní ìpínlẹ̀ Ògùn, ó sì jábọ̀ ìròyìn. Ìròyìn wa ní ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbòlú ní ìròyìn títí dọ̀la, ó dàbọ̀.